Tá kò lè rọ̀ lóyè, arúgbó ọjọ́ ta kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa
Máa jọba lọ Olúwa.
Kábíyèsí.
Máa jọba lọ Olúwa.
Àtọ́ba tẹ́lẹ̀ má kú síbi kan.
Olúwa.
Máa jọba lọ Olúwa. Ọba o, ọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa. Ó dẹ́ wáyé fúnra yín níbi tẹ́ wà yẹn. Ṣé rí pẹ̀lú ìfòsókè la máa fi ṣe lè. Tó bá rí bẹ́ẹ̀, ẹ sọ wípé à ìjọ ni májẹ̀mú mi o.
Ìjọ àdúrà mi. Gbẹgbẹ dùdù gbẹgbẹgbẹ dùdù gbẹgbẹ dùdù gbẹgbẹ dùdù gbẹgbẹ dùdù gbẹgbẹ dùdù gbẹgbẹ. Níwájú ìfà ókè.
Ẹ sọ wá yẹn bí eléyìí. Ẹ sọ wípé yé ẹ pọ̀ à bí ipá. Ẹ pọ̀ bí agbára. Ẹ pọ̀ bí ipá o. Ọlọ́run ẹ pọ̀ bí agbára. Ẹ pọ̀ kan ní dáàdì. Ayérayé o. Kábíyèsí. Ẹ pọ̀ bí ipá o. Ọlọ́run ẹ pọ̀ bí agbára. A ní ẹ pọ̀ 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 ní ipá. Ayérayé pọ̀ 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 ní agbára. Ọ̀gá ògo pọ̀ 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 ní ipá o. Ọlọ́run ẹ pọ̀ ní ẹ pọ̀ kan ní ipá. Ẹ pọ̀ ní agbára. Ẹ pọ̀ ní ipá. Ọlọ́run ẹ pọ̀ ní agbára. Ayérayé pọ̀ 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 ní ipá. Ọ̀gá ògo pọ̀ ní agbára. Àtọ́ba tẹ́lẹ̀ pọ̀ ní ipá o. Ọlọ́run ẹ pọ̀ ní agbára. Ẹ pọ̀ kan ní kábíyèsí. Ẹ pọ̀ ní agbára. Ẹ pọ̀ ní ipá o. Ọlọ́run ẹ pọ̀ ní agbára. Hallelujah. Yes. Àwọn tó ti rí ẹ̀rí gbà nìkan ni mò ń bá sọ̀rọ̀ báyìí. Ẹ máa wá wọ ẹni tẹ́ ẹ máa invite tó máa bá yín gbégbá ọpẹ́ yẹn, máa gbé dání. Ṣẹlẹ̀ nìyẹn ló máa bá yín gbégbá ọpẹ́. Ṣùgbọ́n yín tẹ́tí ní testimony lẹ máa wà níwájú. Bẹ́ẹ̀ ṣe máa ṣeré. Ẹ máa sọ wípé yé gbégbá ọpẹ́ rẹ̀ nìṣó ní gbangba.
Gbégbá ọpẹ́ rẹ̀ nìṣó ní gbangba. Kí máa jó, kí máa yọ̀, kí máa dìgbẹ́ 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 dìgbẹ́. Okay, all right.
Òkè sáwọn ọlọ́pẹ́ yẹn ti wà níwájú báyìí. Àwọn ọlọ́pẹ́ yẹn dà, ẹ jẹ́ lọ́wọ́ yín lókè. Ṣé ẹ rí pẹ̀lú ìfòsókè látún máa fi ṣe léyìí? Ẹ èmi mọ̀ ọ́ lóore. Ah, èmi mọ̀ ọ́ lóore. Ah, èmi mọ̀ ọ́ lóore. Ẹ sọ̀rọ̀ sókè náà. Èmi mọ̀ ọ́ lóore. Ah, ẹni tí ó mọ̀ ọ́ lóní kí ló ṣe o. Èmi mọ̀ ọ́ lóore. Ṣe rí àwọn ọlọ́pàá yẹn ni mò ń rí wájú dápá wa ta wà lẹ́yìn yẹn, àìṣẹ̀ ń wọ́n mọ̀. Ọba tó dá wa sí láti January tí ò gbowó tí ò gbòbì di wákàtí ọ̀wọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ lájọ sùn lánàá wákàtí ọ̀wọ̀ yìí wọn ò jí sáyé mọ́, inú sàréè ni wọ́n wà. Ọba tí ò ṣe tèmi àti yín níbẹ̀, oúnjẹ yẹn a lè rí jẹ lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́. Ẹgbẹ́ wọn yẹn méjèèjì sókè, ẹ̀yin ọlọ́pẹ́ nìkan ni mò ń bá sọ̀rọ̀. Ṣé rí pẹ̀lú ìfòsókè la tún máa fi ṣe o. Ẹ̀yin ẹfẹ́ ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín náà tẹ́ni yẹn ò bá ṣe, is it that you change your neighbor or you change your position? Hallelujah. Ẹ èmi mọ̀ ọ́ lóore. Èmi mọ̀ ọ́ lóore. Ah, èmi mọ̀ ọ́ lóore. Èmi mọ̀ ọ́ lóore. Ẹni tí ó mọ̀ ọ́ lórí kí ló ṣe o. Èmi mọ̀ ọ́ lóore. Èmi mọ̀ ọ́ lóore. Èmi mọ̀ ọ́ lóore. Mama. Èmi mọ̀ ọ́ lóore. Èmi mọ̀ ọ́ lóore. Ẹni tí ó mọ̀ ọ́ ló ní kí ló ṣe o. Èmi mọ̀ ọ́ lóore. See the way you love me. Ah, see the way you care for me. You carry my matter for your head. Everybody. Now change your neighbor, change your neighbor. If you are standing with another person, change your neighbor. Change your Change your neighbor now. Ẹ sọ wípé yé ìgbàgbọ́ mi dúró lórí. Ẹ̀jẹ̀ àtò lọ́dọ̀ Jésù. Hey, kò jẹ́ gbẹ́kẹ̀ lóhùn kan. Hey, lẹ́yìn òru. Hey, kò dúró lé. Hey. Yẹ dúró dáadáa níbi tẹ́ ẹ wà yẹn. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wípé àtọ́bàtà ayé ti fún yín ní ẹ̀rí yẹn ni mò ń bá sọ̀rọ̀ báyìí. Ẹ dúró dáadáa níbi tẹ́ ẹ wà yẹn. Ṣẹlẹ́ni tó bá wà lẹ́gbẹ̀ẹ́ yẹn lè sọ pé give me space, give me space. Ah! Olórí ayé dá mi lálejò. Ah! Kí ni màá fi ṣàlejò? Olórí ayé dá mi lálejò. Ah! Kí ni màá fi ṣàlejò? Torí bí màá kú yẹn kò ní jẹ́ o. Ah! Bí mo rọ̀kà kò ní jẹ́ o. Àní bí mo kú yẹn kò ní jẹ́ o. Bí mo rọ̀kà kò ní jẹ́ o. Ah! Ẹgbà mi, ẹgbà mi, kí ni mo lè fún kan? Ẹ bá mi wọ́n jà. Ṣẹ́rí ẹ ṣọwọ́ yẹn bí eléyìí, ẹ ṣọwọ́ yẹn bí eléyìí. Ẹ jẹ́ káwọn ayé àwọn ènìyàn rí ọ̀rọ̀ Ọlọ́run yẹn nínú ayé yẹn, ṣọwọ́ yẹn bí eléyìí. Ṣẹ́rí pẹ̀lú ìfòsókè la tún máa fi kọ eléyìí. Are we ready? Hey, bàbá ẹṣin dára o. Hey, fàyè mi dára ire. Aládẹ́rẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ̀ Olúọ̀run. Káyé mi sọ̀rọ̀ nínú ògo. Àlára ire. Ẹṣin dára o. Hey, fàyè mi dára ire. Aládẹ́rẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ̀ Olúọ̀run. Káyé mi sọ̀rọ̀ nínú ògo. Olórí ayé ẹṣin dára o. Fàyè mi dára ire. Ara rere bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀ Olúọ̀run. Káyé mi sọ̀rọ̀ nínú ògo. Àlára ire. Ẹṣin dára o. Fàyè mi dára ire. Ó yẹ ẹ tún ṣe bí eléyìí. Ṣe rí báyìí la ṣe máa ṣe. Ẹ kàn máa ṣe báyìí, ó yẹ ṣe báyìí. Ah, ọba o, ọba o, ọba àwọn ọba. Ọba o, ọba o, ọba àwọn ọba.
Okay.
Káre bá mi nínú iná o. Bàbá mi tó sọ ọ́nà àdọ́lọ́mọ. Ẹ̀rù jẹjẹ, ẹ̀rù jẹjẹ, hey! Ẹ̀rù jẹjẹ, ẹ̀rù jẹjẹ, ẹ̀rù jẹjẹ, ẹ̀rù jẹjẹ, ẹ̀rù jẹjẹ, ah! Jẹjẹ nínú iná ẹ̀rù jẹjẹ. Bàbá mi ọ̀gbọ́ra jìgì, dẹrù ògùnà, mímọ́ mímọ́ nínú ọlọ́lá o. Ó yẹ ṣe bí eléyìí. Ṣé rí pẹ̀lú ìfòsókè lẹ máa fi dá mi lóhùn? Ẹ má sọ wípé mo ti like demonstration jù. Tábà yan lóhùn yẹn, mo fẹ́ ká máa fi ohun gbogbo tí a ní ká fi yìn. Ẹ ṣọwọ́ yẹn bí ẹ̀yin tí àkànjù ògbọ́wọ́ yẹn lọ́wọ́ yín ni mò ń bá sọ̀rọ̀. Ẹ ṣọwọ́ yẹn bí eléyìí dáadáa. Ṣé rí pẹ̀lú ìfòsókè lẹ máa fi dá mi lóhùn? Are we ready? Ọlọ́run àgbáyé o, you are mighty.
Okay.
Yeah, Ọlọ́run àgbáńlá ayé. You are mighty. Bàbá tó tó bàbá ṣẹ́kù ní. You are mighty. Olórúkọ àpèrire bàbá gbà. You are mighty. Èmi dé, èmi dé, èmi dé, èmi dé, èmi dé, èmi dé. You are mighty. Nínú ẹ̀mí ni ẹ̀rù jẹjẹ. Bàbá mi tó la expressway. You are mighty. Sórí òkun pupa bàbá mi. Ẹ̀rù jẹjẹ láti òkun pupa. Àjùlọ fún Fáráò bàbá mi. Àjùlọ fún àwọn ọmọ Ísírẹ́lì. Bíbélì ní ẹgbẹ́ orí yìí sókè. Ẹ̀jẹ̀ ẹnu ọ̀kájú bàbá yìí sókè. Kí ọba ògo kó wọnú ilé yìí wá. Ta ni ọba ògo? Ta ni ọba ògo? Olúwa tó ní ní ogun àti ní agbára. Bàbá mi ẹ̀rù jẹjẹ. Àníṣe sẹ́fẹ̀gì náà fojú ọ̀run. Sẹ́fẹ̀gì náà fojú ọ̀run. Ọlọ́run àgbáyé o.
You are mighty, oh.
Ó yẹ mú ọwọ́ yẹn bí eléyìí, ẹ ṣọwọ́ yẹn bí eléyìí. Tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run àwọn bàbá wa o. Ọlọ́run àwọn Kó wà lókè dáadáa káwọn áńgẹ́lì tó ń ṣiṣẹ́ nínú ìyìn yẹn kán ba lè dá ọwọ́ yín mọ̀ láàrin àwọn èrò. Kò sí bí ẹ ṣe kúrú bí ẹ ṣe ga tó, ẹ jẹ́ kọ́wọ́ yẹn méjèèjì wà lókè. Nínú ìrìn àjò bí bẹ́ẹ̀ ni mo kọrin ìyá dábàá mo tọ́ka sí Kálífárì. Ibi ẹ̀jẹ̀ náà ìdánwò ló gbé nínú lọ́tà gbé dìde. Jésù ló ń Jésù ló tọ́ mi náà, ìṣẹ́gun mi dájú. Ìṣẹ́gun dájú. Ọmọ fẹ́ rí Jésù, kì í bá wojú rẹ̀, kì í bá kọrin títí nípa ọ̀rẹ́ rẹ̀. Nínú ògo ni, ògo ni, ìgbóhùn sókè. Pé mo bá, pé mo bọ̀ o, ìjà tán. Ìjà tán. Òde ilé mi. Hey, this is my story. This is my song. Hey, praising my Savior. Oh, that the Lord. This is my story. This is my song. Praising my Savior. Oh, that the Lord. Ah, Jerusalem tọrùn. Orí mi ìlú mi. Ilé mi bí bá kú. Ẹkùn ìbùkún ni. Ẹ pariwo lọ́wọ́ òkè. Ibi ayọ̀. Ìgbà wọlé bí ọ̀rọ̀ ojú rẹ̀. Ọlọ́run mi. Mo fàyè á tí fẹ́ mi fún. Ọ̀dàgùntàn tó kú fún mi, jẹ́ kí n lè jẹ́ olótìtọ́ Jésù Ọlọ́run mi. Ah, jẹ́ kí n lè bá ọ rìn bó ti tọ́ àti bó ti yẹ. Jẹ́ kí n lè bá ọ rìn bó ti tọ́ àti bó ti yẹ. Ah. Bá ayé jẹ́ kí jọba rẹ̀ dé. Kí ló ń tẹ́ wọn tú Olúwa fún yẹn? Ẹni kí ìjọba rẹ̀ dé lórí ohun yẹn. Bá ayé jẹ́ kí ìjọba rẹ̀ bọ̀. Ẹgbẹ́ wọn yẹn méjèèjì lórí yín lẹ́ṣẹ̀dá yín. Yé káṣẹ rẹ̀ bẹ̀rẹ̀ lórí mi. Káṣẹ rẹ̀ bẹ̀rẹ̀ lórí mi. Àní kí ìbùkún rẹ̀ kó rọ̀ sórí mi. Ohun táyé ti rò pé mi ò lè jámọ́, mi ò lè ṣe, tó bẹ̀rẹ̀ lórí mi. Àánú mi ni ó ṣe. Àánú mi ni ó ṣe. Má lọ tẹ̀sẹ̀ àwọn òbí mi o. Àánú mi ni ó ṣe. Arúgbó ọjọ́ o. Àtọ́ba àtẹlẹ̀ má kù síbì kan. Gbogbo ìdílé Jésè. Bàbá mi ò bó dé tìǹtìǹ, ó dé tààràtàrà. A ní bí bàbá mi bá dúró, agbára jìgìdẹ́rù oògùn ni. Arúgbó láìláì o. Láìláì, ìwọ ni Olúwa. Láìláì, ìwọ ni Olúwa. Kaya banana balada.
Koske belenda bana. Letefota labrande kakoske bana sote. Ele debreletika. Ah, Jesus. Let's lift those two hands to heaven. Come on. Let's say something sweet to him. Let's say something sweet to him. Come on, call him names. Kaposhe belenda breleti kafa. Hey, hey, Jesus. Oh Lord. Ọlọ́run mi, kí lẹ ò lè ṣe? Kaya badabaladebe. Kí lẹ ò lè ṣe? Ọlọ́run mi o, kí lẹ ò lè ṣe? Ẹ̀yin tí ẹ dá ayé àtọ̀run o, kí lẹ ò lè ṣe o? Kí lẹ ò lè ṣe? Ọlọ́run mi, kí lẹ ò lè ṣe?
I am Architect Komolafe Olubunmi Dixon, the host of Just Praise. I welcome you to Just Praise TV, a place of worship and praise. This is a place where you will have a privilege to praise the Lord Jesus Christ in African way. We enter his gate with thanksgiving every week. But if this is your first time on this channel, please subscribe and press the notification bell. Every week, join us as we have different music ministers across the world. You are welcome on board.